Help Nigeria, please. Help Nigeria, please. I'm tired. I'm tired of everything. It is all my plans are I must be raped. I must. I must. Because I did not fight anybody. I did not try to run. That's I was not raped.
Wọ́n ti pé ọmọ màá lọ sí ìlú ìwé lọ sí ọmọ pé ọjọ́ kejì òkàwé ayélujára àgbàlagbà Ṣèyí Mákindé ó jáde ọdún fẹ́ díje fúnpò ààrẹ orílẹ̀-èdè kò tí ì rí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ilẹ̀ Ìbàdàn la ṣì wà níbi tí a ti rí àwọn òbí àti àwọn alágbàtọ́ àti àwọn olùkọ́ tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn láti sọ fún ìjọba àpapọ̀ àti ìjọba orílẹ̀-èdè àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi òfin pín sí àìní ètò ààbò ní àwọn ilé ẹ̀kọ́ wa. Ìyá kan ní tí ó ń ṣe iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ́wọ́ tí ó dẹ̀ ń wa omi ẹkún lẹ́nu. Mọ́mì, kí lẹ lè sọ sí gbogbo nǹkan rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà?
Nǹkan tí mo lè sọ ní pé mo fi déédéé àsìkò yìí, mo fi pé ìjọba kó ṣàánú àwọn abiyamọ, iṣẹ́ ọmọ òṣèré ṣe lẹ́sìn. Kó bá wa kó wọn lọ́ta, kíjọba jọ kó jọ kó bá wa kó wọn síta ní kíjọba jọ.
Àtàwakọ̀ àti télọ̀ àti ọlọ́pàá.
Ìjọba jọ ní ìṣe
Wọ́n pa ọmọ ọlọ́mọ ní o, ọmọ 2 years bẹ́ẹ̀ ni wọ́n o, wọ́n ní ọmọ 2 years bẹ́ẹ̀ ni wọ́n.
Ọmọ wọn náà ní IDS wà ń bẹ̀, wọ́n náà ní IDS.
Wọ́n yọ kí sọ́la, wọ́n pa wọn ní o ní Nàìjíríà. Àwọn tó dìbò, àwọn ọmọ ẹ̀kọ́ ló dìbò, àwọn ọmọ kọ́ ló dìbò, àwọn kọ́ ló dìbò, àwọn kọ́ ló dìbò, president, wọ́n lu àwọn ọmọ ọlọ́mọ pa wọ́n yọ kí sáwọn ọmọ ọlọ́mọ lára ni o.
Àsìkò ti tó láti rí i wípé tó bá ń ṣẹlẹ̀ ní nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní ìwọ̀ oòrùn, ó ti kàn wá. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní ìlà oòrùn, ó ti kàn wá. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní gúúsù àti àríwá, ó ti kàn wá. Gbogbo ẹ̀yin ará Ìbàdàn, ogun ajínigbé yìí ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká parapọ̀ ká dìde, àti ìjọba àpapọ̀ Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀bàlújẹ́ ní gbogbo wọn, ọ̀jẹ̀lú ní gbogbo wọn, àìníbìkítà, àìnífẹ̀ẹ́ ará ìlú. Wọ́n fi ẹ̀mí àwọn ará ìlú, wọ́n fi ń ṣe ètò ìdìbò. Tí gbogbo wa bá wá sọ pé ẹ àfi kí n lọ bí iṣẹ́, ẹ jẹ́ ká fi ṣírò ara wa. Tó bá jẹ́ pé ìyàwó ẹ àbí ọkọ ẹ àbí ọmọ ẹ ló wà ní àhámọ́ àwọn ajínigbé, ṣó máa jí lọ bí iṣẹ́? Ṣó máa sọ pé ó fẹ́ lọ bí iṣẹ́? Ṣé ẹ máa jáde ńlé? Àwọn ìwà ìbìkítà tó wà lára gbogbo wa, àtọmọdé àtàgbà, òun ló bàlùwà jẹ́ débi tó dé yìí, torí pé ìwà ìmọ̀tara ẹnìkan òun ló ba ìlú yìí jẹ́. Kò kàn mí, kò kàn mí, ọjọ́ kan ó máa kàn ẹ́ o. Ọ̀nà àti gbà láti má jẹ́ kó kàn ẹ́ ní pé ká dìde. Torí náà, gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ, gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ.
Bí Nàìjíríà ṣe bàjẹ́, gbogbo wa ló lọ́wọ́ ń bẹ.
Of the greatest Nigerian people, of the greatest Nigerian people, please, from here we march to the gate and we will address the people at the gate. And I'm very sure some persons are also there that will join us.
Kí ni orúkọ ẹ?
There.
Sọ sókè.
Probably to the secretariat.
Kí ni orí sọ sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà?
Yes, secretariat.
Kí ni ẹ fẹ́ kí ìjọba ṣe fún ẹ̀yin èwe tẹ́ wà ní iléèwé? Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Ó ràn wá lọ́wọ́ kó táwọn
Àwọn ọmọ tí wọ́n kó ní
Kúlúkúlú, ẹ jẹ́ kí àwọn ẹ̀mẹ̀wá wa náà kọ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ gbóhùn látẹnu.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún àwọn ọmọ tí wọ́n kó ní Ògbómọ̀ṣọ́? Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún wọn?
Wọ́n lẹ̀ kọ́ máa pa wọ́n mọ́, má ti pa wọ́n mọ́ pọ̀ jù, kọ́ ọ̀rá kó wọn lẹ̀ máa jẹ́ nǹkan kan máa Fata sẹ́nu. A bẹ̀ wọ́n torí Ọlọ́run kán bá wa kó wọn lẹ̀. Àwọn òbí wọn ti ń sunkún pọ̀ jù. A bẹ̀ gbogbo àwọn èèyàn Nàìjíríà kó ràn wá lọ́wọ́, kó bá wa dá sí ọ̀rọ̀ Nàìjíríà yìí. Ó ti fẹ́ kan Nàìjíríà mọ́ ní jí wa lọ́mọ gbé lọ o. One government release the children, they should be able to negotiate with all the gambling and everything they have played in Nigeria. They should be able to join their forces to release the innocent children that they have kidnapped. Thank you.
Ọ̀rọ̀ láti gbọ́ láti ẹnu àwọn èwe tí wọ́n wà ní ibi ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Ọ̀kan lára àwọn tí ó di ẹgbẹ́ TUC mú ní Ọ̀yọ́ State, ọ̀kan lára àwọn tí wọ́n di ẹgbẹ́ TUC mú ní Ọ̀yọ́ State, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹgbọ́n tí a sọ, kí lorúkọ yín sà?
Èmi ni Comrade Andrew Emileze, former TUC chairman, Ọ̀yọ́ State. Àti wá jáde lẹ́ni láti jẹ́ kí ààrẹ mọ̀ pé ó ti sún wa o, ìpànìyàn ti tó, a lè sùn mọ́. Ìbẹ̀rù là ń gbé, ìfòyà là ń gbé, gbogbo ẹ ti dàrú. Ìjọba ti ṣe wípé kò sí ìjọba mọ́. Ó la fi jáde lẹ́ni pé kó fi ọmọ lẹ̀, kó tú wọn lẹ̀, kó tú àwọn tíṣà lẹ̀. Tí wọ́n bá lẹ̀ tú wọn lẹ̀, ìwọ́de máa continue. Gbogbo school ni wọ́n ti ti pa báyìí o. Àwọn private school tó ń sílẹ̀ á fún ọdọ̀la. Any private school tó bá ti sílẹ̀, a máa lọ tì í títí títí àwọn ọmọ máa jáde. Tí wọ́n bá lè fa ọmọ wálẹ̀, a máa continue pẹ̀lú ìwọ́de. Láti bí náà, a sì move lọ sí Aso Rock. Òun náà láti sọ fún wọn kó fún ọmọ lẹ̀, ìpànìyàn ti tó. Tí ìjọba bá ti sún wọn, wọ́n fi ìjọba lẹ̀. Òun làbí sọ pé káwọn èèyàn jáde o. Ẹ má dúró, ẹ má sọ pé kò tí kàn yín, ẹ má ní pé kò tí kàn yín. Ó ti ń sún wa, ó ti ń súnmọ́ everybody. So level ìta dé, ẹ má jẹ́ pé ó kàn wá ká tó jáde. So la luta continua, victoria ascerta.
Ọ̀kan lára àwọn tí wọ́n sì wà níbi ìdíje yìí náà, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ yìí náà, wọ́n sì ní ọ̀rọ̀ láti sọ. Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Gbénga Ọlọ́nìràn. Nǹkan tá à ń sọ ni wípé a ní dúró sílé kí àwọn jàgùdùjàgan yìí kán tó gbé ọ̀bẹ wá sí wa máa dúró àwọn èèyàn lọ́rùn. Ìdí nìyẹn tá a ṣe jáde. Àwọn 40 ọmọdé tó wà nínú igbó irúnmọlẹ̀ dá àwọn ajínigbé tí wọ́n jí gbé yìí, èèyàn ni wọ́n, ọmọ kékeré ni wọ́n. Kò yẹ tó jẹ́ pé irú wọn ló máa kojú irú ìjàmbá yìí. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ó fi hàn wípé there is a failure. Ó show wípé ìjọba wọn ò ṣe tó yẹ kó ṣe. Tó ọgbọ́n náà sọ ni wípé àwa gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àwọn ọmọ yẹn, a lè dúró sínú ilé táwọn ọmọ yẹn wà nínú igbó. Ẹ̀fọn ń jẹ wọ́n, ejò lè ṣá wọn, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ sí wọn. Ó tẹ̀lé pé àgbàdo kí ìjàmbá ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ipò tó wà báyìí, ipò ìjàmbá ni. Tó bá tá a sọ ni pé ìjọba ó gbọ́dọ̀ gba àwọn ọmọ yẹn jáde àtàwọn tíṣà ilé ìwé. Ó gbọ́dọ̀ ilé ìwé, ìdáàbò ààbò gbọ́dọ̀ wà nílé ìwé. Ìdí yẹn tá a ṣe jáde. Èkìtì bẹ́ẹ̀, wọ́n ń jí àwọn èèyàn pé wọ́n ń pa àwọn èèyàn. Wọ́n lú níbẹ̀ yẹn, wọ́n ń jí àwọn èèyàn pé wọ́n ń pa àwọn èèyàn. Lọ́yọ̀ọ́ bí wọ́n ń jí àwọn èèyàn pé wọ́n ń pa àwọn èèyàn. So a lè dúró tí gbogbo kan yà fi máa ṣẹlẹ̀. So à ń fi àsìkò yìí jẹ́ kí ìjọba mọ̀ pé àwa Nigerians, àwa ọ̀dọ́, a ní dákẹ́ àfi tí wọ́n bá ṣe gbogbo nǹkan tí à ń sọ, kí wọ́n dáàbò bo ará ìlú. Ìdí nìyẹn la fi wá síta.
Ọ̀rọ̀ láti gbọ́ láti ẹnu àwọn tí wọ́n ń ṣe ìwọ́de yẹn. Bí gbogbo ẹ̀ bá tún ṣe ń lọ, wọ́n lọ sí Agodi Gate báyìí láti lọ fi ẹ̀hónú wọn hàn ní gbogbo bẹ̀rẹ̀ náà. Wọ́n dẹ̀ sọ wípé àwọn ń lọ sí ilé ìjọba ní Agodi. Àwọn elétò ààbò custom, àwọn elétò ààbò Operation Burst, àwọn náà wà níbí láti ṣe ètò ààbò tó múyán dóko láti jẹ́ kí kò sí wàhálà, kò sí ìdààmú ní ibi bíbà.
Àrí ìkankan ṣe sí ó ní ìjọba
Olúwa, shower your blessings on me. Ọlọ́run fẹ̀sán mi kí a
Kò sí lẹ́jọ́ tí wọ́n bá bẹ́ẹ̀ yẹn lẹ̀. Lọ́wọ́ ibi tí wọ́n bá ti fẹ́ ṣe primary, a máa lọ bẹ̀rẹ̀, a máa lọ dàrú. Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ọmọ ọdún 2 wà lọ́gbọ́n. Ẹ̀dá ti jẹ́ ẹjọ́ ẹ̀dá máa ń ṣiṣẹ́. Wọ́n ṣe primary ìṣẹ̀lẹ̀ ìjọba máa gbẹ̀yìn gbogbo wọn.
Àmín Jésù.
Rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tó gbẹ̀yìn náà ti pa òun náà máa gbẹ̀yìn gbogbo wọn.
Àmín Jésù.
Nínú bọ́ọ̀lù jẹ́rẹ̀. Ọ̀dọ́ ni kúkọ́ lọ́dọ̀dẹ̀. Bọ́dẹ̀ dà Abíọ́lá nìyẹn. Ṣé Tinubu ọ̀dà Abíọ́lá?
Bẹ́ẹ̀ni sà.
Ìjọba wọlé dà president.
Bẹ́ẹ̀ni sà.
Láì kó sí president ní ilẹ̀ yìí ti bí ẹni òkè jẹ́mọ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ayé àbúrò Federal Republic of Nigeria. Ó lè jẹ́ nìyẹn. Ó bẹ́tà kẹ́jẹ́ ká kóra wa pọ̀. Ká lọ gbàrà wa. Ká lọ kóra wa pọ̀. Ká lọ gbàrà wa lẹ̀. Èmi ò ní ìní jẹ́jẹ́. 27 years tí mo ti kúrò lẹ́gbàá yìí. Ó lè ní lẹ́gbàá. Ẹ máa sọ pé màá kúra yín. Ẹ yóò kọ́ kúra yín. Ẹ máa sọ pé kẹ́ ẹ sọ pé kẹ́ ẹ
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Take into the forest. Who is out of the you have forest guide? How are we going to be in the forest for 5 days or 4 days and no forest guide? Let's forget about police or military men. Who are the forest men? Who are the ones carrying to the forest? Why is the CCTV camera in the forest to track what is going on in the forest? They're not even using houses again, they are using forest. We have to pay money. My brother had to risk his life to come and pay cash. I was there inside the way. Eating, eating once in a day, drinking every day, 6 hours per day. Pẹ̀lẹ́gbà, oh no, force wọn lára. Only one thing that almost happened to me that God not allow. I was almost raped. We were four, three girls. A woman was 40 years old. Other guy that was corper from Taraba State. Let me sincere. I can show you my picture. And even evidence, go to Olugbo. Unless go to this thing. My phone was not seized because it was the police people that saw my phone. And all that I am, what I faced, I have to cut my hair. I had panic attack. I was on Olu Ijoro. Go and check. The doctors are, they will see me now. I'm a therapy person. I'm going for therapy today at UCH again. God bless you, God bless you. I'm tired of the trauma.
The children are not released. The children are not released. For every day. For every day. That the teachers are not released. The teachers are not released. We will occupy here. We will occupy here. Throughout this week. Throughout this week. And to the government of the Not find solution. Not find solution. This is not this immediately. By next week. By next week. We are occupying Aso. We are occupying Aso. Yes or no?
ALF Yorùbá TV.